Ẹ wá gbọ́ o, ó túbà tí mo ṣe ń jẹ ẹjọ́ mi ìkábàámọ̀ lórí ẹ̀ o. One. Number two, kò sì sí apology fẹ́ nìkankan lórí ẹ̀. Àwọn àlàyé tá ń ṣe yìí, à ń ṣe nítorí ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa, torí bá fẹ́ kí wọ́n jẹ́ kẹ́ ẹ ṣì wá gbọ́, a sì fẹ́ kí wọ́n kùn wá lọ́dà tó bá àlékè ọlá òkun wá lójú yín, torí pé iyọ̀ kì í yinra ẹ̀ lọ́bẹ̀ o. Ẹnìkan ò bá mi ṣe rí láyé kó kábàámọ̀. Alhamdulillahi rabbil alamin, pé èèyàn bá mi ṣe tó súnmọ́ mi, tá a jọ mọ́ra wa, ó wá regret kó súnmọ́ mi. Ah, bóyá ọ̀tọ̀ ní tó ń wá ẹ̀, bóyá ọ̀tọ̀ ní tó ń wá, káníyàn wọ́ mọ́ papọ̀. Ṣùgbọ́n táníyàn wá bá fi papọ̀, ó ní kábàámọ̀ kó bá mi ṣe láyé. Sọ̀tọ́rí bẹ́ẹ̀, ẹ̀ mi yínra mi o, Ọlọ́run náà sì mọ̀, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ mọ́ mọ́ rẹ̀. Alhamdulillahi rabbil alamin. So kò sí apology kankan fẹ́ nìkan o lórí útúbà yẹn, ṣùgbọ́n gbẹ̀yìn àfáà tẹ́ ṣe dáadáa lórí ẹ̀ àti kẹ́kọ̀ọ́ lára yín, àwọn ọmọràn yín wúlò fún wa, á lò lónìí, àìsàn máa lò lọ títí láíláí, torí pàdéyàn yẹn dà. Ọlọ́pọ̀ mọ́ṣà bá ń san ọgbọ̀n yín lẹ́san dáadáa. Ẹ wá wò, ọ̀pọ̀lọpọ̀ ní olè bọ́ sórí agbágbé bíi tàwọn míì, ṣùgbọ́n tí wọ́n kàn ń pè mí, "Bàbá Imam, ah, bàbá Imam." Mo wà lábújá lánàá, ẹnìkan wá pè mí láàárọ̀ àná nínú hòtẹ́ẹ̀lì mi, ó ní, "Ah, Imam, Chelsea ń sùn báyìí?" Ó káànú mi. Ah, mo ní ọlọ́mọdé àsùntọ̀ lé ní mo sùn, mo sùn dáadáa, torí mi a máa sùn dáadáa, torí pé ní gbogbo tí wọ́n máa ṣe, èmi rí irò rárá. Ṣùgbọ́n àwọn kan wà tó ṣe pé wọ́n ń rí irò gan tí kìíníyàn fún wọn lọ́kàn balẹ̀. Ẹ fọkàn balẹ̀, ṣe gbọ́, kò sí tí ó ṣe yín, kò sí tí ó ṣe èmi náà, aburú kan kò sì ní ṣe gbogbo wa. Ṣe rí màmá wa kan, ọmọ Ọ̀fà ni wọ́n, Ìlọrin ni wọ́n ń gbé. Tí wọ́n bá pè mí báyìí, ẹkún ni pé, "Imam, Imam." Kódà tó bá já màmá yìí gan ló bí mi, kò gbọ́dọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n wá pọ̀ bẹ́ẹ̀, gbogbo yíjú yín, ọlọ́mọṣà bá ń san ilẹ̀ san dáadáa.